Sùmùrà tẹ́ ẹ bá ti rí i pé mọ́ta ọmọ àlẹ́ sùmùrà ni. Ẹ jẹ́ máa bá mi sí àpọ́gámù yìí. Àgbàlá Gabriel dé tó ti bí ọ̀nà ṣe pọ̀ fún Àgbàlá Gabriel. Àwọn àjọ dàrí ọrí ọba yìí láàrin àwọn àfa la ilaha illallah. Àwọn àjọ dà báyìí abẹ́rẹ́ sí mọ́sáàsì, àjọ wọnú mosque àti gbogbo àwọn àfa àtàgbàlá Gabriel, àjọ sí mosque, àjọ wọbẹ̀ direct, àjọ sí ilé, àjọ wọbẹ̀. Àgbàlá tó jókòó ní sitting room mi, ṣé kí n fi fọ́tò jẹ́ fọ́tò tá a yà sitting room ẹ̀? Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé kì í ṣeré o. Ẹ wò ó, fọ́tò tá a yà sitting room nu, ó lẹ̀ wò yẹn. Àgbàlá nìyẹn, ọ̀nàrẹ́bù nìyẹn, chairman wa lẹ̀ ń wò lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ yẹn. Ah, mi mọ̀ mo sì lè jù sí TikTok, ó dùn mí. Chairman ìlú Ìkirè lẹ̀ ń wò lẹ́gbẹ̀ẹ́ yẹn, ní chairman tuntun tí ń bọ̀, èmi nìyẹn lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ yẹn. Gbogbo àwọn àfáà ni wọ́n bò yẹn. Ẹ jẹ́ tó fi kan yẹn sí again. Àgbàlá Gabriel tó ń wọ̀ láàrin àwọn ńlá wà ní Àgbàlá Gabriel lẹ́wọ̀ yẹn. Adẹ ọlọ́dẹ bá ní ṣètò náà, mọ́sálásí tó jẹ́ pé àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì lọ́nà ń lò tí mọ́sálásí náà fi dúró. I repeat again, mo ní tá a bá dá àwọn tó lọ gbọ́wọ́ wọn kọ́ mọ́sálásí mi sí márùn-ún, àwọn Kìrìsìtẹ́nì kó ìdá mẹ́rin. Wallahi tallahi súnmọ́ bí láìlẹ̀ ní láìláì láwà. Ẹ kú mọ̀ ọ̀nà òdodo tẹ́ ẹ mọ̀, èmi ò mọ̀ ọ̀rọ̀ pa kò sí tí fi rọ́ṣẹ́. Ṣé mọ́sálásí tá n kọ́ tí mo rí mùsùlùmí ẹni tó péré láàfà tó wí fún mi direct confam, ó lóun ò lè fún wa ní better life káfí kọ́ mọ́sálásí torí pé òun ọ̀mọ̀rú àwọn tí wọ́n máa kírun bẹ̀. Ẹ máa wo kèfèrí ọ̀tọ̀ Ọlọ́run, ẹ máa wo ọ̀tọ̀ Ọlọ́run, ọ̀tá Ọlọ́run. Ẹni ó pèrè mùsùlùmí kó yẹ dẹ̀ lánàá gbàgbà pé òun ò lè fún yín lówó kẹ́ ẹ fi kọ́ mọ́sáàsì torí òun ọ̀mọ̀rú àwọn tí wọ́n máa kírun bẹ̀. Kí lọ́kàn pẹ̀lú ẹni tí wọ́n máa kírun bẹ̀? Tó ní ọgbàrún ni, tó ní ó kírun fún ni, kí ni tiẹ̀? Inú problem ta nínú Islam ni. Àgbàlá wa dé, à èmi kẹ́wò pé irọ́ ni, àwọn èèyàn lóòótọ́ ni. Mo ní ta lẹ sọ pé yọ wọn lágbàlá Gabriel mi ní à àkàndé Ọlọ́run rẹ̀ wò ní Ọlọ́run. Ọkọ̀ òpó aláàánú àwọn mẹ̀kúnnù. Àgbàlá Gabriel ọkọ̀ òpó aláàánú àwọn mẹ̀kúnnù. Ọjọ́ ní ojú àgbo agbódà gírírí. Àwọn olóríire yẹn tó rọ́dẹ́. Irọ́ ni, òótọ́ ni, àgbàlá ni, kì í sàgbàlá. Àgbàlá ò ní parẹ́ láéláé. Èké lójú máa tì ó, àgbàlá èké lójú máa tì. Bọ́lọ́hún ò mú ẹ, ẹnìkan ò lè rí ẹ mú o. Èké lójú máa tì ó. Àgbàlá Gabriel, ọ̀tẹ̀ lójú máa tì ó, ọ̀dàlẹ̀ lójú máa tì, ọ̀tá lójú máa tì ó, ọ̀dàlẹ̀ lójú máa tì. Bọ́ọ̀lọ́hún ò mú ẹ, ẹnìkan ò lè rí ẹ mú o. Èké lójú máa Tì ó. Àgbàlá wa dé, Àgbàlá Gabriel dẹ̀ wà ní prógámù àwọn àfáà, àwọn òríjínà àfáà. Àwọn olóríire àfáà. Àgbàlá dẹ̀ wà láàrin wa láàrin 5 to 6 hours, láàrin 5 to 6 hours ló fi jókòó pẹ̀lú wa, tájọ wọn so mọ́ra wa báyìí, àwọn àjọ rò máa ṣe ara báyìí, gbogbo àwọn àfáà wọn bá ya fọ́tò. Kí lẹ fẹ́ gbà bí ọ̀tẹ̀? Kí lẹ fẹ́ gbà bí rìkísí? Kí lẹ fẹ́ gbà bí kí ẹ ronú pé fẹ́ bà tọ́mọlàkejì jẹ́? Kí lẹ fẹ́ gbà bí kí ẹ máa gbẹ́ kótó àdẹ́wò fọ́mọlàkejì? Ẹ jì sí, gbogbo ẹbí yín ló jì sí. Kí lẹ fẹ́ gbà bẹ́ẹ̀? Bàbá mi Alhaji Munirudeen bọ́lá yìí bá mi jí, àwọn náà wá rán àwọn olóríire wá. Sẹ́kì sọ̀tọ̀rọ̀ fún yín, 1 million lóye bá mi jí bùn mi, 1 million, 1 meter, 1 million ní Alhaji bọ́lá yìí bá mi jí fún mi fún mọ́lídìí nàbí, 1 million. Ẹ̀rí kí mo wí báyìí, èmi ìdánwò borí Ọlọ́run o. Ìyálẹ́jẹ́ ẹ̀ ní parẹ́ láéláé. Ìyálẹ́jẹ́ ní bàbá òdòdó, mo ní náà ẹ sẹ́ndì àkáǹtì yín sí mi. Ìyálẹ́jẹ́ ẹ kú ò ní parí ẹ̀rín ẹ̀. Ìyálẹ́jẹ́ kí n ṣe kí ni mo sẹ́ndì àkáǹtì báyìí, fóònù mi dẹ̀ ń gbọ̀n báyìí nígbà tá láti owó rẹ̀ wọlé síbẹ̀, fóònù mi dẹ̀ ń gbọ̀n níbi tí mo fi fóònù sí, fóònù mi gbọ̀n mo fi fóònù sí. Mo ní ìyálẹ́jẹ́ owó tí mo mọ̀ ríre, bàbá ọ̀nà òdodo ẹ̀yin lẹ ní ẹ bá dẹ̀bi lẹ́fẹ̀ẹ́ kó jáde. Kìrìsìtẹ́nì nìyálẹ́jẹ́, kìrìsìtẹ́nì nìyálẹ́jẹ́, ẹ bá dẹ̀bi lẹ́fẹ̀ẹ́ kó jáde, ẹ lọ dẹ ẹ dẹ́ fàájì lẹ́ fáwọn èèyàn. Mo dẹ̀ ra màálù 1.7 million. Màálù yẹn wá rẹ̀ jẹ́ sọ fún yín, Mr. Kéde Àgbàlá Gabriel, 500,000 lówó rẹ̀ nù màálù yẹn. Mr. Kéde Àgbàlá Gabriel, 500,000. Sàn láàrin ajẹnimu ní pẹ́kọ̀rọ̀, kí là ní sòótọ́ ọ̀rọ̀ sí? Kí ló ń dọwọ́ bo oríire tọ́nà ní káwọn èèyàn ó ṣe fún ọ sí? Bẹ́ẹ̀ nìkan bá lórí ayé ìyá àwọn bàjẹ́, wàá pẹ́ sóun ló fún ọ ní kí ló kàn án? Àwọn tí mo sọ ká tó ṣèdánwò ni o. Mo dẹ̀ ra màálù 1.7 million. Àáfàá ọlọ́wọ́ gbọ́, ọlọ́wọ́ fòrè sí i. Tọ́lọ́wọ́ bá kó olóríire yẹn tìyẹn kọ̀sẹ́ tó bẹ́ẹ̀ láìsọ olóṣèlú. Kí ló àfa àtà tí ó pèrè lówó? Màálù 1.7 million lápá, a sì jẹ́ tán fún Muhammad sallallahu alayhi wa sallam. Ẹjọ́ sẹ́mi wá ní àbáwọn olóríire tọ́lọ̀ ń kó tì mí, àwọn tí ń láàánú kí n má wàá sọ àwọn olóríire. Ìyá mi Anna Àdìsá oní 100, oní 50. Ah, ìnira ò ní kẹ́ ẹnì kankan nu yín láíláí. Àtẹ̀ntó fà níyẹn táwa lọ́rẹ́. Ìyá mi kẹ́ girama ni wọ́n. Ìjọ Thursday ni wọ́n pè mí. Bàbá òdòdó, mo máa ń wo prógámù yín rí. Mo máa ń wo prógámù yín ní ìmọ̀ yín à. Ìyá wa girama wọ́n náà lè mọ̀ mí, àwọn gbádùn yín. Ètò tẹ́fẹ̀sẹ̀ mi náà fẹ́ dá sí i. Gbẹ́mú níyà náà ní ẹsẹ̀ ní 50,000 sí mi, ẹni tí mi mọ̀ rí. Bàbá mi àgbà Sheikh Abdullahi ọlọ́lọ́mẹrú ẹ̀, ọkùnrin ọlọ́run, àwọn ni wọ́n ṣe wáàsí fún wa lọ́sàn-án. Bàbá wọn ọlọ́lọ́mẹrú ẹ̀ yìí, àwọn kan pè wọ́n sí wáàsí táwọn yẹn ti san 500,000 fún wọn. Ọlọ́lọ́mẹrú ẹ̀ ní ọ̀dọ̀ èmi ọmọ àwọn ọmọ kékeré yìí, èmi tí ì rí better life fún wọn, ọ̀dọ̀ mi ni wọ́n wà, ọ̀dọ̀ wa náà ti wáàsí wáàsí. Bàbá mi ọlọ́lọ́mẹrú ẹ̀ lẹ́dẹ̀ láì gba better life.
Ètí ń pè ní ìjọmọ nìyẹn nu. Yàtọ̀ sẹ́yìn àfa wèrè, ẹ̀yin tẹ́rù yìí ọ̀dà, ẹ̀ka Kùránì kò yé ẹ̀ gbàgbọ́ yé ẹ̀sìn. Ẹni tí ọmọ Ọlọ́run tẹ́ ẹ lẹ́ fẹ́ júwe Ọlọ́run fún, ẹni tí ọmọ ń pa ẹ̀sìn tẹ́ ẹ fẹ́ júwe ẹ̀sìn fún, ṣé ìjà lẹ́ẹ̀bàjà ni àbọ̀tà lẹ́ẹ̀mú tẹ́ ẹ fi rí Ọlọ́run júwe fún? Bàbá mi Ọlọ́run lọ́mọdé ẹ̀, àwọn náà dé látẹ̀dẹ̀ àtàwọn àti gbogbo àwọn àbúrò mi, wọ́n wojú àgbo bìbà. Ẹni tó fẹ́ pe bàbá sí prógámù gẹ́gẹ́ ló pè mí. Aláàjì kọ́mọdù ọ̀dẹ̀ yọ̀ǹda kí bàbá bàbá ti sẹ́ẹ̀dì 500,000 sí wọn. Wọ́n ní kiri làwọn ń bọ̀. Ṣé bẹ́ẹ̀ ni ọ̀bọ̀ wa ló lọ́ ti ń fún ẹ? Ṣé dídì ìwà pè é pé ẹ má wàá dọ̀ mi mọ́ ńgbà wọn èsè mẹ́rin ọ̀run. Mr. Jimoh Wasiu, wa alaikum salam. Bàbá mi Àkànní ọlọ́ọ̀lọ́mẹrú ẹ̀, àwọn náà wá dé, wọ́n bá wọn àfa lẹ̀ bìbà. Bàbá náà bọ́nú ọ̀rọ̀ Ọlọ́run, agbádùn wọn fá di aago 7. Àmín. Ọ̀gá mi, bàbá àgbà lọ́sùn àádọ́kùnrin lọ́ọ̀, àwọn bàbá ọlọ́dún àgbànú, ẹ̀mí yóò kú fún mi, àbúrò ní sẹ́yìn o, ọlọ́àpẹ́lẹ́ àlùkùrẹ́ àná. Àwọn abẹ́ ètò ìsìn mọ́sáàsì àti ìsìlẹ̀ àti ìfúnyẹ̀lámì ẹ̀yẹ abádébìkan lọ́jọ́ Sátidé, ó kálukú lọ kírun aago 7, aago 8 nínú mọ́sálásí tuntun, tẹ́rù lọ bí omi ó sì lọ́nláì ni. Akórira ni òní yóò. Àwọn ìrètí bàbá wa ṣe Ahmadu Labibu ìjọba kìnìún àgbàjì, àwọn ètò wọn pé ìjọba ò lè wá, kìnìún ò wá, ìjọba ò lè wá. Ẹ máa wọ lọ́wọ́ ṣé Ahmadu Labibu ìjọba, bàbá náà tún ní wá síjọ Sátidé òun, táwọn yẹn náà ti sẹ́ni 400,000 sí ọ̀gá mi. Àwọn náà ní kiri làwọn ń lọ. Ọmọ àwọn ọ̀nà òdodo tí bẹ́ẹ̀ kiri, tí ń sòdodo, tí ń rìnrìn òdodo, ó ń sọ̀rọ̀ òdodo, ó ń kéwú òdodo, ó ń ka Kùránì òdodo, ó ń wùwò òdodo, ó ń jẹun òdodo, ó ń mumi òdodo, wọ́n dọ́dọ̀ mi làwọn ń bọ̀. Bàbá wa ìjọba wa dé, wáàsí mẹ́ta ni wọ́n ti lọ níjọ́ Sátidé yẹn káàkiri. Àwọn kan tó wá ń retí wọn lálẹ́, táwọn yẹn ti san 400,000. Èmi tí mo béèrè àkáǹtì, ọ̀gá mi ọmọ sẹ́ndì àkáǹtì sí mi. Mo ní bí ṣe wọ́n fọgànáísà tí wọ́n fi tó pọ́táyà, wọ́n ní òní ìdí. Wọ́n dẹ̀ wọlé sọ́dọ̀ mi. Ìjọba ti dé láti bí aago 9 alẹ́. Mo ní mọ̀lídìí ti dùn. Àgbàlá Gabriel àjọ wọ́tọ̀ sẹ́ni alábàríkà ọmọ wòlíì Ọlọ́run. Mọ̀lídìí wa bẹ̀rẹ̀ ní pẹrẹu. Bàbá mi àgbà ṣe Muhammadu Kọ́sìm, ọ̀gá mi, àwọn wa ń gbàlejò. Bàbá àgbà Olúnlọ́yọ̀ wọ́n ń gbàlejò. Sí Abdulhakeem Ọládọ́gba Àmọ̀fẹ́ ó ń gbàlejò. Bàbá àgbà Alárẹ̀mú ń gbàlejò. Ó àwọn àlejò wọn wọ́n wọlé. Àfà gbogbo ẹ̀yin tẹ́ ẹ fi gbà Yẹmí, tẹ́ ẹ fàyè Yẹmí, ìnira ò ní jẹ́ tí aṣọ yìí yìí ò ní yalẹ̀ ilẹ̀ ọlọ́àpẹ̀lẹ̀ Alukurani tó tún fi dẹ́rì ẹ̀yin tẹ́ tó wẹ̀ gbé ọ̀dọ̀dọ̀dọ̀ yìí alágbọ́dọ̀ bù ní nǹkan ìnáwó jata yẹn kọjá bẹ́ẹ̀ o. Ọ̀tàgẹ́ tó wá bẹ́ẹ̀ ó ti dọ̀rẹ́ o. Ẹlẹ́gẹ̀ tó wá bẹ́ẹ̀ ọ̀rẹ́gẹ̀ pa o. Bàbá ṣe Ahmed Labibu, kéèsì méjì ní bẹ́lẹ̀ àṣẹ tráfù wà fún bàbá. Wọ́n dẹ̀ torí mi nítorí tọ́lọ́hún, wọ́n dẹ̀ change tíkẹ́ẹ̀tì wọn. Òní Monday ní sọ ọ̀gá mi ti wà lamẹ́ríkà, wọ́n ti travel.
change ticket because of me. Ìjọba change ticket. Tó bá wà lọ́la wà á rí pé wọ́n ti fly, wọ́n ti gbéra lónìí. Àwọn àti Mr. Kehinde Àgbàlá Gabriel tó jọ gbéra. Wo fọ́tò ìjọba àti Kehinde Àgbàlá Gabriel, jẹ́ kí n fi hàn ẹ́. Sọdá Mr. Kehinde Àgbàlá Gabriel mọ̀, àwọn àtijọba ní ẹjọ́ ya fọ́tò òun, inú plane ni wọ́n jọ wà, fọ́tò tò nínú àwọn méjèèjì ni wọ́n wá jọ rìn papọ̀ tí wọ́n jọ ń travel lọ sí Amẹ́ríkà lónìí Monday yìí, òní Monday on the 20. Mr. Kehinde Àgbàlá Gabriel wá ní bàbá kọ́ máa dùn. Wọ́n wá send, Kehinde wá send fọ́tò tó àtọ̀gá mi jọ yà. Ṣé recently ní àbí kíni? Ọlọ́wọ́n jọ wà ní plane. Ọ̀yà kọ́ mi. Mr. Kehinde wá pè mí fídíò. Mo wá ń sọ fún ọ̀gá mi ìjọba pé ọkùnrin táwọn ò ti bẹ́lẹ́gbẹ̀ẹ́ yìí o, 500,000 ló bù mí torí mọ́lídìí nàbí. Kìrìsìtẹ́nì dẹni ó ní àìkú ànẹ́bì jáde. Kẹ́nìkan wá pẹ́lẹ́ yìí wọ́n wọ̀ náà, ó ti wọ̀ wọ́ wọ̀ wọ̀ wọ́n wọ̀ gbẹ̀mọ́tọ̀ lábúlé so. Èèyàn mélòó ni wọ́n ṣàánú fún? Kọ́nà wọn lábọ́ ṣe tó nú ọlẹ́ mọ́ sí ọdún ìlẹ́yọ̀ kan tó kù fún wa. Gbogbo ẹ̀yin tẹ́ wá kún Ọlọ́run lọ́wọ́ lára wa, tẹ́ ẹ fìgbà yẹ wá, ẹ lórí àwọn ọmọ akéwù mi, oríṣi kọ̀m̀plìtì agbádá mẹ́ta làwọn ọmọ akéwù mi dá sí mi lọ́rùn. Mo ṣe ń wọ̀ kẹ́ ni mò ń bọ̀, mo ṣe ń bọ̀ kẹ́ mò ń wọ̀ kẹ́. Àwọn ọmọ rẹ gbogbo yín pátá ẹ̀ ní ló gbà nira o. Ẹ̀kọ́ tí mo kọ́ yín ni ẹlò ẹ má lọ kéwù Ṣètánì o. Àáfàá gidi mọ́ta, àáfàá gidi yẹn, gbogbo ẹlẹ́sìn làáfàá gidi máa ń bá a ṣe. Látara pé ń bá wọn ṣe, yóò láǹfààní àti rí dáwà tó fẹ́ ṣe, yóò rí ṣe. Àáfàá dẹ̀ kí kírètì iná fún yẹn. Àáfàá àfi bí ìgbà pé ò séèyàn kankan lókè ilẹ̀ mọ́, pé gbogbo wọn ní ti wà wájú ta ni lọ́jọ́ gbogbo òwe ìjẹta yá àsálìjàlá wálé ìkìlá. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fa yíyẹ wá, tẹ́ ẹ jẹ́ ara lẹ́jọ́, gbogbo àwọn àfáà ṣe kí làáfáà tà tí ó pè rẹ̀ lówó olówó kí ni mo tà? Ẹ̀yin ni ẹ̀yin ń tọrọ, ẹ̀yin ń kọ́wọ́, ẹ̀yin ni ẹ̀yin lẹ jẹ́ lè ronú àti wábò láti bá ìdùnnú àti ìyọ́nú àwọn àfáà wa pàdé. Ẹ̀yin ni torí mi ò máa dí àtálíkà wájú olówó. Olówó gbọ́ létí oní òrì kí ló fẹ́ rí yàtọ̀ sómi ojú. Olówó ń ṣèléwó lónìí débẹ̀ ijó lọ́mọ tí nǹkan rí ọkọ̀. Àfáàgbà ó ní ṣàbánu mi ń gẹ́rì máa lé báàkìlú ní àṣírù wà báàkìlú fi ṣàrá ìmáàlì ṣàbánu. Ṣàbánu mi ń gẹ́rì máa lé báàkìlú ní àṣírù. Bọ́ ọba lórí ẹ pé tọ́lọ́ mọ̀rọ̀ sọ, òótọ́ lọ kéwú, òótọ́ lọ kàwé, àmọ́ mi ń gẹ́rì máa lì ó rí ṣe báàkìlú ní àṣírù, kò sẹ́ni kankan tó gọ̀ tó ponú tó tú ọ. Ọmọ kéwú fáyìn agbọ́, ọmọwé òkè, ó tún mọ sí ọwọ́ òkè, àmọ́ á sì kì í fìyà jí ọ. Ọlọ́run kó àwọn olóríire yẹn tì ọ, ìwọ lọ́bẹ̀ ẹ̀gọ́. Torí gbogbo tó dáa lòlòsí ọmọ pé ọ̀dà, gbogbo tó tọ́ lòlòsí ọmọ pé ọkọ̀ tọ́. Tẹ́ ẹ bá lójú ọ̀nà rẹ̀, inú igbó lòlòsí ọmọ mú yín lọ.